Gbogbo ilé, Azeez Níwà ló ń kí yín lẹ́ẹ̀kan sí. Ilé tẹ̀ ń wò lẹ́yìn mi, ilé iṣẹ́ aṣòfin ilẹ̀ ìpínlẹ̀ Ogun State, òun lẹ̀ ń wò yìí. Ilé iṣẹ́ aṣòfin ìpínlẹ̀ Ogun State tí wọ́n ti gbé ń ṣe òfin, tí jẹ́ gómìnà máa wọlé, táwọn náà jọ máa sọ̀rọ̀, tó máa jọ jíròrò, tó máa gbé òfin lé wa lórí. Ilé yẹn lẹ̀ ń wò yìí. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀tọ́ yín ni kẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ wọn nípa ìjọba agbègbè, owó ìjọba agbègbè olówó yẹn wà, mo lọ́ kó sí. Torí pé kí ni, ẹ̀yin lẹ̀ ń sanwó wọn o. Ẹ̀yin lẹ̀ ń sanwó owó oṣù tí àwọn gómìnà ń gbà, ẹ̀yin lẹ̀ ń sanwó oṣù tí àwọn aṣòfin tó ń gbà. Ẹ̀tọ́ yín dẹ̀ ni pé kẹ́ bi wọ́n ní ìbéèrè, torí owó yẹn kì í ṣe owó àpò wọn o, owó yín gangan ni wọ́n ń gbà fi tọ́jú ara. Ó dẹ̀ kán pèsè èsì fún yín lórí ọ̀rọ̀ ibi tí owó ìjọba agbègbè wà. Ẹ ṣeun.